Kòṣeémánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ohun tí a dáwọ́lé á yọrí. Ohun tí a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Ẹ̀yin ará iléeṣẹ́ wa pa, ṣé dáadáa lẹ wà? Ẹ kú ọdún tuntun, ṣàlàfíà lẹ wà? Ilé ńkọ́, ọmọ ńkọ́, aya ńkọ́, ọkọ ńkọ́? Gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ yín last year, ṣé ẹ mú lò títí ta fi ṣẹ̀gẹ́t ta fi transport sí 2023? Ẹ káàbọ̀ sínú ọdún tuntun. Ọdún yìí á sàn wá sówó, á sàn wá sáyà, á sàn wá sálàáfíà, á sàn wá sí plenty money. Ṣe rí bá a ṣe wà yìí, àwa gangan ọmọlọ́dún ọmọlọ́dún yẹra wò. Ṣe rí orin tá a fi kọ́ wọlé, ọdún yìí á tù wá lára, kò ní le koko mọ́ wa. Gbogbo nǹkan tá a ti ré kọjá ní ọdún 2022 kò ní padà wá. Ṣe rí lórí ètò yìí, a wá ṣe fàájì fún yín pé kí ni ọdún tuntun yẹ ká máa ṣe, kí ni èmi àgbẹ̀ ìbàdí mọ́lúwa. Ẹ wọ ẹ tí rí nǹkan kan, èmi nìkan kọ́ ni mo wà lórí ètò ọmọ bá ṣe máa ń ṣe náà. Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́ ọ̀yà Kúmólú, ẹ ọmọ wọn ní Ìjẹ̀bú àtàtà, mo wà lórí ètò lónìí pẹ̀lú àwọn baby girls mi. Ẹ kọ́ máa ṣe kí ni, kọ́ máa fún yín láwọn paparazzi yẹn. Ó yá.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé lónìí, a sì ń kí yín káàbọ̀ sínú ọdún 2023. Ẹ a kú oríire nítorí pé kò rọrùn láti lọ odidi ọdún kan já a tún wọ inú ọdún tuntun yìí. Ẹ bá a ṣe kóra wa wọnú ọdún tuntun yìí, ìkọ̀ọ̀kan nu wa báyìí kò ní pẹ̀dín. Ẹ wọ́n ní àtẹ̀hún tó ń mí àtẹ̀hún tí ò mí, ṣùgbọ́n màámi á sọ pé ohun tó ń mí yẹn, òun gangan ni kó má pẹ̀dín. Ohun tí ò mí yẹn, tó bá jẹ́ pé iPhone 13 ló ń lò tẹ́lẹ̀, Ọlọ́run lè bẹ̀ sọ di 14, so ìyẹn lè pẹ̀dín. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ẹ káàbọ̀ sínú ọdún tuntun. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló bá dé, Rachel Roberts Àyàbíòye náà ló kí yín káàbọ̀ sínú ọdún tuntun àti sí orí ètò Obìnrin ni Mí fún tòní.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí, bẹ́ẹ̀ sì káàbọ̀ sí ọdún tuntun, ọdún 2023. Gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀ pé lórúkọ Jésù, lọ́lá ànábì fún àwọn mùsùlùmí, lọ́lá ànábì sálálá wàlé wa sálà, á tura fún wa lórúkọ Jésù. Nǹkan kan nínú nǹkan tó bá wa wọ 2023 kò ní yọ sọnù. Gbogbo ohun tí a fẹ́, gbogbo ohun tí a fẹ́, gbogbo ohun tí ọkàn wa ń béèrè fún nínú ọdún yìí gan lọ́lọ́run á ṣe fún wa.
Àmín.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ni Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá. Àti lọ sẹ́gbà àti dé, àti tún padà sórí ètò báyìí sí. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀ tí ì rí nǹkan kan ṣe rí lórí ètò yìí. Ayabíòye ló wá sọ fún wa bó ṣe máa jẹ́, like ó wà ńlẹ̀, ó pọ̀ pa, ó ó pg.
pg, Àti gbé omi ẹjọ́ mu.
No.
Ọpẹ́ ló yẹ ká fi bẹ̀rẹ̀.
Fàájì là ń ṣe bẹ́ẹ̀.
Ká jó, ká ṣe kí ni, ká rá bàbà, ká fò sókè, ká tó ẹ ṣe kí ni. Tẹ bá wọ bàtà, tó bá yẹ kó dancing shoe lẹ́yìn máa ń wọ̀ kẹ́ ọ̀, tí bá dẹ̀ ṣe dancing shoe, ẹ lè bọ́ bàtà yín.
Bá jẹ́ dancing
Ẹ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, a máa ń bọ́ bàtà fi jó ni.
Bẹ́ẹ̀ni.
Àti tó bá jẹ́ tẹ bá ní ìlẹ̀kẹ̀ yín tẹ fẹ́ fi sẹ́sẹ̀ àbí.
Ẹ bọ́ ìmọ̀ ṣọ́dà pé ní ìlú yìí ni àbí tí wọ́n ti máa ń fi ẹja yẹn já.
Àwọn Yorùbá ló máa ń ṣe bẹ́ẹ̀, kó ṣe.
Ẹ àwọn kan máa ń wọ ẹ̀kẹ́ sọ lápá ọ̀dọ̀ yẹn. Ọ̀nà ọ̀bọ̀ ẹ máa sọ fún ẹ máa ṣe.
Ẹ wo, ẹ̀yin ará lé, ẹ tètè wá nǹkan, ẹ má wá nǹkan fìdílé o, ẹ dìde dúró kẹ́ ẹ gbẹ́sẹ̀ nítorí pé kí ni àfẹ́ jó báyìí.
Man of God, LG. Good to see you again. Good to see you. Oh yeah. Solo, Sobia, solo, Sobia, solo, Sobia. Oga, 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 oga. I hear you. Ide move, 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 move. Arabata ribiti.
Àrìbìtì rábátá.
Hey, ụta nwa nwarili gị bụ onye na-ebuli isi m elu, onye na-ehicha m anya mmiri. Chukwuma.
Ó tú mi sílẹ̀.
Yes.
Ó ṣẹ́gun fún mi.
Yes.
Ó dá mi nídè. Ẹ ṣé.
Naanị gị na-eme mma, naanị gị na-enye udo, naanị gị na-enye ọṅụ. Ee, Chukwuma.
Ó fún mi láyọ̀.
Yes.
Ó gbé mi lékè.
Yes.
Ó ṣe mí lógo. Ẹ ṣé.
Naanị gị na-enye ọṅụ, naanị gị na-enye udo, naanị gị na-enye nwa. Ee, Chukwuma.
Alágbára gíga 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 gíga.
Chukwuma. Ọzọ pịata pịata n'ime
Chukwuma. Ẹlẹ́yinjú àánú bàbá mímọ́.
Chukwuma. Dike na dimkpa n'agha. Chukwuma.
Hey, let's praise him. Olúwa mi, mo dúpẹ́.
Mo dúpẹ́. Ee.
Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́.
Yeah.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa mi.
Olúwa mi, mo dúpẹ́.
Olúwa mi.
Olúwa mi, mo dúpẹ́.
Oore tí ẹ ṣe fún mi.
Olúwa mi, mo dúpẹ́.
Mo dúpẹ́.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Man of God.
Chineke na imela, imela, imela. Odogwu akataka, imela. Chimo, imela, imela, imela. Chineke nna m.
Chineke na imela.
Ana m asị gị daalụ.
Chineke na imela.
Imeke, imeke o.
Chineke na imela.
Imela.
Imela, imela, imela. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́ oore tí ẹ ṣe fún mi.
Yeah.
Oore lórí aya, lórí ọmọ. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Gbọpẹ́ mi, Jésù.
Olúwa mi, mo dúpẹ́.
Ọlọ́run, ẹ ṣé o.
Olúwa mi, mo dúpẹ́.
Oore láti January wọ December.
Olúwa mi, mo dúpẹ́.
Hey, man of God.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọkwụ gị si mmadụ dị mmadụ adịle. Ikele mmadụ, mmadụ adịle. Hey, Chimo, Chibe, Chimo, Chibe. Ee, imela, imela, imela. Chineke nna m.
Chineke na imela.
Ayalalalalala.
Chineke na imela.
Somebody, mana
Chineke na imela.
Hey!
Imela, imela, imela. Ẹ̀yin lálágbára àtóbi jù.
Aha!
Hallelujah, hallelujah.
Ẹ̀yin lálágbára àtóbi jù. Hallelujah, hallelujah. Ibu Chukwu onye ebube, onye nkasi obi. Hallelujah, hallelujah.
Lágbára àtóbi jù. Hallelujah, hallelujah. Ẹ̀yin lálágbára àtóbi jù. Hallelujah, hallelujah.
Ẹ̀yin lálágbára àtóbi jù.
Hallelujah, hallelujah.
Ibu Chukwu onye ebube, olórí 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 olórí. Hallelujah, Jesus, hallelujah.
Ẹ̀yin lálágbára àtóbi jù. Hallelujah, hallelujah.
You are the mighty God, that great I am.
Yes, you are The great I am.
Hallelujah, Hallelujah.
Hallelujah. You are the mighty God.
The great I am.
Hey.
Hallelujah, hallelujah.
Wípé Jésù nìkan ni mo ní ní bàbá o.
Jésù nìkan ni mo ní ní bàbá. Come on.
Hey.
Come on, come on, come on, come on. Naanị Jehova bụ onye m nwere.
Naanị Jehova bụ onye
Yes.
Jésù nìkan
Ẹ ṣe tóbi tó. Gbogbo ayé kò gbà yín, gbogbo ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó.
Ẹ ṣe tóbi tó Olúwa.
Aha. Ọlọ́run gbogbo àgbáyé.
Ẹ ṣe tóbi tó. Gbogbo ayé kò gbà yín, gbogbo ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ṣe tóbi tó.
Ẹ ti tóbi.
Ẹ ṣe tóbi tó Olúwa.
Ọlọ́run gbogbo àgbáyé.
Ẹ ṣe tóbi tó.
Yeah.
Gbogbo ayé kò gbà yín, gbogbo ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ṣe tóbi tó.
Hey! Mighty God, you are so great. You are so kind. You are so mighty. The heaven is your throne and the earth is your footstool. My God, my God, you are so great. Everybody say,
Ẹ ṣe tóbi tó Olúwa.
Aha.
Ọlọ́run gbogbo ayé. Ẹ ṣe tóbi
You are so mighty.
Gbogbo ayé kò gbà yín, gbogbo ọ̀run kò gbà yín.
Elton, hear me.
Ẹ ṣe tóbi tó.
Listen. Your wisdom is inexhaustible. Your beauty, nobody can compare. The heavens cannot contain you. The earth is too small for you. My God, you are so great. Everybody say,
Ẹ ṣe tóbi tó Olúwa. Ọlọ́run gbogbo ayé.
Yeah.
Ẹ ṣe tóbi tó. Gbogbo ayé kò gbà yín, gbogbo ọ̀run kò gbà yín, Olúwa. Ẹ ṣe tóbi tó.
So we say, Jesus, ọ bụ gị nwa. Jesus, ọ bụ gị nwa. Jesus, ọ bụ gị nwaka. Eze ndị eze, nara ekele. Aka m dị n'elu le.
Jesus, ọ bụ gị nwaka. Jesus, ọ bụ gị nwaka.
Ọ bụ gị.
Jesus, ọ bụ gị nwaka. Eze ndị eze, nara ekele.
Man of God. Jésù tìrẹ ni ògo.
That's right.
Jésù tìrẹ ni ògo. Jésù tìrẹ ni ògo. Tìrẹ ni ògo. Kárí ayé o. Yeah, Jesus. Jesus, ọ bụ gị nwaka. Jesus.
Jesus, ọ bụ gị nwaka. Jesus, ọ bụ gị nwaka. Eze ndị eze, nara ekele.
Listen. Hey, n'eluigwe, ọ bụ gị nwaka. N'elu ụwa, naanị gị nwaka. Onye ọrụ ebube, onye njem ọnụ n'ụtụtụ. Eze ndị eze, nara ekele. Aka m dị n'elu le. Jizọs.
Ọ bụ gị nwaka. Jesus, ọ bụ gị nwaka. Jesus, ọ bụ gị nwaka. Eze ndị eze, nara ekele.
Jésù tìrẹ ni ògo. Tìrẹ, tìrẹ. Jésù tìrẹ ni ògo.
Bless the Lord.
Hey, Jésù tìrẹ ni ògo. Tìrẹ ni ògo. Kárí ayé o. Ó yá, gbóhùn sókè.
Jesus, ọ bụ gị nwaka.
Ọ bụ gị e.
Jesus, ọ bụ gị nwaka. Jesus, ọ bụ gị nwaka.
Say, aga m abụ ahụhụ ebube gị Chineke. Imeela, imeela. Anya m abụọ ahụhụ ebube gị Chineke. Ọlụ aka gị dị mma. Anya m, anya m, imeela, imeela.
Jesus.
Anya m abụọ ahụhụ ọlụ ebube gị Chineke. Ọlụ aka gị dị mma. Anya m abụọ. Imeela, imeela. Anya m abụọ. Yes. Yes.
Ó ní mélòó ni ìwọ rò nínú oore tí bàbá ṣe? One time. Mélòó ni ìwọ rò nínú oore tí bàbá ṣe? Nítorí oore rẹ̀ máa pọ̀, ó ju iyanrìn òkun lọ. Mélòó ni ìwọ rò? Àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju iyanrìn òkun lọ. Mélòó ni
Sing it one more time, brother.
Ṣe. Nítorí
Oore rẹ̀ máa pọ̀.
Ojú yóò rí ògo lọ. Mélòó ni ìwòrán? Àfi kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀. Ojú yọrí òkun lọ. Mélòó ni ìwòrán?
Àfi kì í ṣá máa dúpẹ́. How much did I give you? How much did I pay? How much can I give you? How much can I pay? Your goodness is too much in my life. Mélòó ni kí n rò? Àbí kì í ṣá máa dúpẹ́. Hey, your mercy is plenty in my life. Mélòó ni kí n rò? Àbí kì í ṣá máa dúpẹ́.
Mélòó, mélòó ni ìwòrán nínú oore tí bàbá ṣe? Mélòó ni ìwòrán nínú oore tí bàbá ṣe?
Yeah.
Oore rẹ̀ máa pọ̀, Ojú yọrí òkun lọ.
Ó pọ̀. It's too much.
Mélòó ni ìwòrán?
Hey.
Àfi kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ojú yọrí òkun lọ. Mélòó ni ìwòrán? Àfi kì í ṣá máa dúpẹ́.
Mamulanya lirumo. Welanya la sumo. Umlanya la kariru. Welanya la kekwe. Mamu bụrụ onye eziokwu, aka mamu e. LT, ụmụ Chineke ka mụ o.
Tí bá wo wájú mi,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí bá wo ẹ̀yìn mi, tí bá wo ọ̀tún mi, tí bá wo òsì mi, tí bá jó lótìtọ́, wọ́n rí pé ògo ni fún Olúwa.
So,
Yeah. Wọ́n wí pé.
Somebody say, aka mamu e. Ihe ga-eme o. Ee, ihe ọma, ihe ukwu, ihe ọma, ihe ukwu ga-eme o. Ọ ga-eme, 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 ọ ga-eme. Ebelebe, ebelebe, ebelebe ga-egbu o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Come on.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ó tóbi.
Ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run o,
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi. Jésù.
Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó.
Àdàbàtúbẹ̀ lè ní ọ̀rẹ́ bàbá mi tí bẹ́ẹ̀ ni wúdà ṣọ̀ọ́lá. Olórí àríran bàbá mi ọ̀rẹ́ láyé tí bàbá wọ́ọ̀kì.
Ó fọ̀run ṣe ibùgbé.
Ọ̀run ò gbà.
Ọ̀run ò gbà.
Kí wá ló ṣe? Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tó tó
Tó tó tó tóbi. Ọlọ́run tó tóbi.
We say, Chimle, chimle, oyoyo ti. Chimle, chimle, oyoyo ti. Iyi na-eme m dị m mma n'arụ. Ọ dị m mma n'arụ. Ihe na-emere m dị m mma e. Hey, I sing it again. Listen, I said, chim, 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 chim. Chimle, oyoyo ti. Oh yeah, that's it. Sọ̀rọ̀, sobeya, sọ̀rọ̀, sobeya, sọ̀rọ̀, sobeya, sọ̀rọ̀. Hey, chimle, chimle, oyoyo chim. Iyi na-eme m dị m.
Dey sweet me. The thing dey sweet me oh. Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ.
Say, say,
Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ. Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ.
Na you o.
Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ. Jehovah Shammah.
Nítorí rẹ̀ mo ṣe ṣàkọ.
Nítorí
rẹ̀ mo ṣe ṣàkọ.
Ebe nwere ezi Jizọs. Nganga na-ebu m ebu. Nganga na-ebu m ebu. Nganga na-ebu m ebu. LT, ọ na-ebu m. Ọ na-ebu m. Saa. Nganga na-ebu. Ebe nwere eze Jizọs. Nganga na-ebu m. Ebe nwere olileanya. Olileanya bụ Jizọs.
Nítorí rẹ̀ mo ṣe ń ṣakọ. Nítorí rẹ̀ mo ṣe ń ṣakọ.
Yes.
Nítorí rẹ̀ mo ṣe ń ṣakọ. Nítorí rẹ̀ mo ṣe ń ṣakọ. Oya Jehovah Shammah.
Nítorí rẹ̀ mo ṣe ṣakọ.
Jehovah Nissi.
Nítorí rẹ̀ mo ṣe ṣakọ.
Oya Jehovah Shammah.
Nítorí rẹ̀ mo ṣe ṣakọ.
Jehovah Nissi.
Nítorí rẹ̀ mo ṣe ṣakọ. Listen. Ebe nwere enyi Jizọs. Ebe nwere ọlẹ́nige. Hey! Nganga na-ebube. Ebe nwere eze Jizọs. MC, praise the Lord.
Ebe nwere eze Jizọs.
So,
Ebe nwere oke na. Ẹ wá wò ó.
Ah!
Ẹ wá wò ó.
Say, Bianule o.
Bịanule.
Bianule o. Bianule o.
Ẹ wá wò ó.
Come on now. Are you ready? Say, Tambira Jehovah.
Hey.
Tambira Jehovah. Tambira Jehovah. Tambira Jehovah. Tambira, Tambira, say, Tambira Jehovah. Tambira, eh. Tambira Jehovah. Tambira, eh. Tambira, oh. Say, iyelele, iyelele. Say, iyelele, iyelele.
Man of God, let's go to Benin City.
Come on now.
Let's go to Benin. Let's go. You said that. Say, who will say Papa?
Come on now.
Who will say your burial man?
Who is it?
Who will say?
Who is it?
Who will say?
Who is it?
Who will say Papa? Who will say Papa?
Who is it, Baba?
Hey.
LG
Who will say?
Who is it?
Who will say?
Who is it?
Ah.
Listen. I say, we thank you, Jesus.
We thank you, Father.
We thank you for saving us. Uwese, we thank you. Uwese, Baba.
Who will say Papa?
Uwese, Baba.
Hey.
Are you ready to travel?
Hey.
We are going to go all the way to Port Harcourt. Say, Ayima priye, priye, priye. Ayima priye, priye, priye. Ayima priye. Oh, tamona, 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 tamona. Tamona priye, priye, priye. Hey, oh, tamona, eh, tamona, eh, tamona, eh, tamona, eh, tamona priye, priye, priye. Ayima loa.
Hallelujah.
When I remember his promises, I shout hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
When I remember his promises, I shout hallelujah.
When I remember his promises, I shout hallelujah.
When I remember his promises, I shout hallelujah.
Celebrate some victory.
Are you there? One time, one time.
When I remember his promises, I shout hallelujah.
When I remember his promises, I shout hallelujah.
Zakiru Muhammad Raji Alikadiri. Mùsùlùmí mùsùlùmọ̀ a máa kú ọdún, lọ́kùnrin lóbìnrin ẹ kú ìyèdún o. Ẹ̀mí wa tó sọ ọdún èyí aṣọ̀pọ̀ ọdún láyé, báríkàdé sálà ẹ̀ máa kú ọdún. Alikadiri alóyìnbó mo gbére mi dé, Muhammadu Raji ọmọ ìdùnnú. Mo dé pẹ̀lú orin tó dùn, orin ọlọ́gbọ́n. Amúdálíláì ṣùkúrọ́lílá. Amúdálíláì ṣùkúrọ́lílá. Mo dúpẹ́ fọ́lọ́run ọba tó lọ́pẹ́. Tọdún èyí tó sojú ẹ̀mí mi. Kò máa rẹ̀ mí, kò tún rẹ̀ bọ́dì mi. Gbogbo ẹ̀yà ara mi ló dúró dédé. Gbogbo ẹ̀yà ara mi ló dúró dédé. Èmi pẹ̀lú ẹbí mi la wà lálàáfíà. Alihamdulilayi, Ọlọ́run ò ṣe. Lọ́kùnrin lóbìnrin àmàkù ọdún o. Gbogbo olùtẹ̀lé mú ọmọ ẹkú yèdùn o. Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run tọ́dún èyí o. Tọ́dún èyí sójú ẹ̀mí wa, ọ̀rọ̀ wa tọ́pẹ́. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ lájọ sọdún èsì tí wọn ò sí láàyè mọ́. Ìwọ tọ́dún bá láyé pẹ̀lú àlàáfíà. Dúpẹ́ fọ́lọ́run tó dá ẹ sí. Ẹ̀mí wa tó sọdún èyí aṣọ̀pọ̀ ọdún láyé. Báríkádé sálà ẹ̀ máa kú ọdún. Ọjọ́ ọdún ọjọ́ ayọ̀ màmá ló jẹ́ o, ló jẹ́. Ọjọ́ ọdún ọjọ́ ayọ̀ màmá ló jẹ́. Kí ló dé tó kárí ìbọ̀nù tó ń banú jẹ́? Ṣé nítorí kò sówó tó fẹ́ fi sọdún? Ohun tí o tó bọ̀ wá ṣẹ́kù má ṣe banú jẹ́. Ìláyé àwọn bẹ̀ ọba tó láyé o, tó láyé o. Ìláyé àwọn bẹ̀ ọba tó láyé. Bá ṣe rọ́dún èyí táwọn dunnú. Kí dunnú má ṣe tán nílé kó wá wá. Ká má fẹ́ yí ìsòpin ká sọ̀pọ̀ ọdún láyé. Báríkádé sálà ẹ̀kú ọdún o. Báríkádé sálà ẹ̀kú ọdún.
Ẹ káàbọ̀ padà. A lérò pé iṣẹ́ tí ẹ ti gbé bọ́ọ̀dì torí àwa fúnra wa ṣe kí ni ọlọ́pàá ọkọ̀ lè ṣó wa ni ọlọ́kà ló ń fi wá ṣe kí ẹ̀yin náà rí wa ṣe jẹ́ wọn kàn fún yín gbogbo àwọn steppings ẹ̀ kò easy àti ó wà lódẹ̀ We are loaded.
Wọ́n rí díẹ̀ díẹ̀.
Ẹ wò wọ́n kàn wá ká máa ṣe lọ́wọ́, wọ́n sọ pé ètò ẹ̀ ṣe kí ni ètò ẹ̀ ṣe náà ó tó. Ẹ wo ẹ̀ tí rí nǹkan gẹ́gẹ́ bá sọ fún yín pé àsìkò fàájì làwà ṣe rí gbogbo ìta gbọ́ wá fún 2023, ó máa ṣe kí ni, ó máa super, ó máa lékè ká ẹ̀ tí ì rí nǹkan kan o. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ di ọ̀rẹ́ wa lórí ètò tó bá ẹ jiná tán, tọmọdé àtàgbà yóò bù nù ẹ̀. Ẹ wo ẹja máa lọlé. Ẹ fi orin eléyìí kẹ́ ká fi ṣe kí ni, ká fi ṣe ó dàbọ̀.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, kó tù mí lára, kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi, fi rọrùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, kó tù mí lára, kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, Ó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa mi.
Olúwa mi o.
Lára kára má ṣe ní mí.
Kára má ṣe ní mí.
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ọdún tuntun. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Ọlọ́run mi. Mo lọ́dún tuntun, ọdún tuntun táwa yìí Olúwa mi. Ó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa mi.
Ọlọ́run bọ̀
Ó tù mí lára kára má ṣe ní mí.
ó má ṣe ní mí.
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun kàṣírí mi má ṣe tú, àṣírí mi tó ń bò yí kó má ṣe tú láéláé. Ọlọ́run mi, mo mọ̀ pé mi ò dá tán, aṣọ àpọ́nlé ẹ̀ tó wá gbé wọ̀ mí ló fi dàbí pé mo mọ̀ ọ́ ṣe lójú ayé. Aṣọ àpọ́nlé náà má ṣe jẹ́ kó fàya. Ṣe lẹ́nu wẹ́rẹ́ awẹ́ fún mi lákọ̀tún, jẹ́ kó sàmì sọ́wọ́ sàmà tirẹ̀ àìkú.
Ọdún tuntun táwa yìí Olúwa mi. Ó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun Ọlọ́run jẹ́ kó yẹ mí. Ohun tí mo fẹ́ ṣálẹ̀ mi bẹ̀rẹ̀ fún. Ọlọ́run mi, mo mọ̀ pé wá ló lè ṣe. Lọ́dún tuntun kì í ṣòwò kí n rere ní. Àdáwọlé mi Ọlọ́run jẹ́ kó yọrí. Tí mo bá lù orí mi jẹ́ kó máa dún. Tí mo bá lè Ọlọ́run jẹ́ kí n lè bá. Tí mo bá fàájà kó tó yá rọ́bà náà. Lọ́tún là ń bá lùbọ́sà, lọ́tún là ń bá ká bàtà èmi dọ̀tún.
Ọdún tuntun táwa yìí Olúwa mi.
Olúwa mi.
Ó tù mí lára kára má ṣe ní Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Kára má ṣe ní mí o. Lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi
Ọdún ìsàn mi. Lọ́dún tuntun jẹ́ ńlá láàánú o. Lọ́dún tuntun jẹ́ ńlá láàánú. Aláàánú mi Ọlọ́run jẹ́ ó wà mí rí. Ọba tó jíwe òròmọdìyẹ fún àṣàrí. Jíwe ilé mi fáwọn tí ó ṣe mí lóore lálá. Oore tí mo lé lélé lọ́dún tó kọjá, tí mi ò sì bá ṣùgbọ́n tí mo nírètí o. Jẹ́ kó tó mi lọ́wọ́ nínú ọdún táwa yìí o. Gbogbo ìgbésẹ̀ mi o, gbogbo ìgbésẹ̀ mi, má jẹ́ ó jẹ́ bínú ayé. Bíre báyọ̀ lọ́tún ló sì fi mí ṣe kòǹgẹ́ ire.
Ọdún tuntun táwa yìí Olúwa mi. Ó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun má jẹ́ kó ní iṣẹ́ ṣiṣẹ́ o. Lọ́dún tuntun tèmi má ṣe bó níṣẹ́ ṣiṣẹ́. Ká ṣiṣẹ́ bí erin ká máa jẹjẹ ìrírí. Kájọ tó sí mi yàrá bí mi ò fẹ́. Fàlùbáríkà sí wọn tí mo bá lè ṣe. Má ṣe mí látẹ̀mọ́lẹ̀ ọmọlàkejì mi. Gbogbo ìrètí mi má ṣe jẹ́ kó dòfo. Ìlọ bíbọ̀ mi, ìlọ bíbọ̀ mi Ọlọ́run bá, ìlọ bíbọ̀ mi má jẹ́ ó jẹ́ lórí asán.
Ọdún tuntun táwa yìí Olúwa mi. Ó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi. Lọ́dún tuntun kára má gbénu mi dá. Ohun ayé rò pé mi ò lè ṣe lógún ọdún. Láàrin ọdún kan bá mi ṣe kó yanjú. Ayé òní ká láṣẹ tí kú iṣẹ́. Gbogbo àdáwọ́lé mi dákun jẹ́ kó yọrí o. Gbogbo àgbọ́kànlé mi má ṣe jẹ́ kó dòfo.
Ọdún tuntun táwa yìí Olúwa mi.
Olúwa mi o.
Lára kára má ṣe
Fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí, Olúwa Ó tù mí lára kára má ṣe mí ní.
Táwa yìí, Ọlọ́run.
Ohun tó kù díẹ̀ káàtó
lọ́rọ̀ mi. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi lọ́dún ìsàn mi. Ohun tó wù mí lọ́dún yìí máa jẹ́ òpa mi. Ọ̀pọ̀ èèyàn máa ń ṣe àdúrà kan tí òkun tó. Wọ́n ní gbogbo mo fẹ́ mo fẹ́ mi ní kọ́ lọ́hùn fẹ́. Wọ́n ní gbogbo mo kọ̀ mo kọ̀ mi ní kọ́ lọ́hùn kọ̀. Àìmọye mo fẹ́ mo fẹ́ mo fẹ́ tí kì í já sí ìdùnnú. Ọ̀pọ̀ ohun tá ń kọ̀ ló jẹ́rìí àwọn ọmọ ní. Ọba Ọlọ́run tó mọ̀ wá mọ̀ ohun tó kù yẹ wá. Ohun tó dájọ́ ohun tí ẹ ń bẹ̀rẹ̀ lọ o, tí ó sì já tirẹ̀ fún wa ní káwéré fún.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí ní. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun, Ọlọ́run má jẹ́ sunkún. Lọ́dún tuntun, Ọlọ́run má jẹ́ sunkún. Gbogbo ohun tó lè fa kó máa bá mi sunkún. Láyé mi, mi ò fẹ́, Ọlọ́run má jẹ́ ọkàn mi. Má ṣe jẹ́ kó ta orí mi kan máa dùnnú. Lọ́jọ́ táwọn ọ̀rẹ́ bá gbé bá ṣe ń ṣe dé. Ọba ìláyé, mo fẹ́ kó jẹ́wọ́ ara rẹ̀. Yàrá bànú aṣọ yẹ̀yẹ́ mi dẹ̀yà o. Kọ́lá ròpin yẹn dámọ̀ kó ń bẹ lẹ́yìn mi.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí ní. Ohun tó kù díẹ̀
káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi. Ogun àkàntì lọ́dún yìí mi ò fẹ́. Ogun àkàntì lọ́dún tuntun mi ò fẹ́. Ó ta dúkìá sísan gbèsè mi ò fẹ́. Má jẹ́ n rógun foníkú fọ́lá dìde. Bàtà ọ̀fọ̀ kọ́ má bọ́ sẹ́nu ọ̀nà mi. Àtijẹ́ àti mú má fi síbi tó ṣòro Ọlọ́run. Àtijẹ́ àti mú má fi sáyè tó há. Má jẹ́ ná kan tán kó tó ṣe mí sí i. Bàtà ọ̀fọ̀ kọ́ má bọ́ sẹ́nu ọ̀nà mi. Ẹni táburú má kàn tí ó kàn mí. Lọ́dún tuntun má jẹ́ káburú ó yàdọ̀ gbogbo wa.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi,
Àmì Olúwa mi, ọlọ́sùn mi sáyìn ọmọ tó
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Àmín, àmín, àmín.
Lọ́dún tuntun jẹ́ kí n gbé gbà ọpẹ́. Ọrẹ tuntun tó kalẹ̀ tí ó kalẹ̀. Jẹ́ kí n fi ìrọ̀rùn lọ gbé sí ayé mi. Àìmọye ọ̀nà lọ́sọ̀ pé wọlé ikán. Àìmọye ọ̀nà lọ́sọ̀ pé wọlé ikán. Gbogbo ọ̀nà ní kí ó ti máa tọ̀ mí wá. Nínú ẹ̀rùn, nínú òjò, ire ní tèmi. Ìyá Gánà. Nínú ẹ̀rùn, nínú òjò, ire ní tèmi. Ìbànújẹ́ ọkọ̀ tóbi kó máa yọ̀dọ̀ mi.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, Kó tù mí lára kára má ṣe mí ní.
Lọ́dún tuntun. Kó tù mí lára kó iṣẹ́ ìdàgbà síra.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun, Ọlọ́run má jẹ́ ń ṣiṣẹ́. Àní lọ́dún tuntun, Ọlọ́run má jẹ́ ń ṣiṣọ́. Ọwọ́ ayé ti mú, àlọ́wọ́ ayé ti tó, orí mi má fi ṣe tèmi. Gbogbo kìràkìtà mi lójoojúmọ́ tọ̀sán tòru. Àmì kẹ́ni ẹlẹ́ni ó má padà fi ṣèfàjẹ́. Ọlọ́run lílọ bíbọ̀ mi o, níná lílo mi o, àti jíjẹ mímu mi o, má fi síbi tó ṣòro o. Lọ́dún tuntun yàrá mọ́ni má jẹ́ nǹkan dààmú o.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí ní. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun, Ọlọ́run má jẹ́ sọ̀rọ̀ sọ o. Àmín. Lọ́dún tuntun má jẹ́ kẹ́nu ò pa mí. Kẹ̀dá fẹnu kó burú jù kó Ṣe ṣíyàn kẹ́yìn ọ̀rọ̀ mi Ọlọ́run.
Ọdún tuntun táwa yìí, Olúwa mi.
Ọlọ́run bọ́
Lára kára máa ṣe Ohun tó kù díẹ̀ káàtó
máa ṣe jẹ́ kára ó ní mi ó. lọ́rọ̀ mi, ìrọ̀rùn yanjú ẹ fún mi.
Ó yá, ẹ sá máa wí pé lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun nẹ́nẹ́.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Tí mo bá kọ́lé tuntun, tí mo tún ra mọ́tò tuntun, káwọ́ fi kó mọ́ tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Kí ní promotion tuntun, lókìkí mi ó tún máa tuntun sí i.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Tí mo bá ti ṣòwò, dákun jẹ́ kí n jèrè o.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Bí mo ṣe ń fẹ́ ní dáadáa ni ó ṣọ̀rọ̀ mi, Ọlọ́run ọba.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ànínú àwọn ọmọ tó fún mi, èmi ni kí n tọ́ gbogbo wọn.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Lílọ bíbọ̀ mi, Ọlọ́run má jẹ́ kó jìnnìra.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Má fi mí lẹ̀ láìláì, kọ́tá mi má sọ́kò tán.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Bàbá dé Káàbà, ọba lọ́tún lọ́tún ni.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Bàbá dé Káàbà, ọba lọ́tún lọ́tún ni.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ìgbésí ayé mi, jẹ́ kí n máa dúpẹ́ oore tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ìgbésí ayé mi, jẹ́ kí n máa dúpẹ́ oore tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Gbogbo oore lọ́tún lọ́tún ni kì í máa rí ní tuntun tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Gbogbo oore lọ́tún lọ́tún ni kì í máa rí ní tuntun tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ó yá, lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun, Ọlọ́run ọba o.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Àríkẹ́ àríyọ̀ o, láráyé máa ń kẹ́ mọ́ tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ó sì bí amódà lájà tuntun wá fún mi lóore àkọ́tún.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ilé tuntun, ọkọ̀ tuntun, ọmọ tuntun, owó tuntun, àtàlùbáríkà òré tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Ọlọ́run fi iṣẹ́ mi jẹ́ ó dọ́là dọ́là.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Fún mi ní karamọ́ tuntun, ìgbésí ayé mi máa tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Létí ọmọ Ádámọ̀, jẹ́ kóhùn wáyé ó máa tuntun sí i.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Létí ọmọ Ádámọ̀, jẹ́ kóhùn wá ó máa tuntun sí i.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Gbogbo olólùfẹ́ mi, kájọ dúpẹ́ oore tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Jẹ́ kán kí màmá mi ó kú oríire oore tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Jẹ́ kán kí dáàdì mi ó kú oríire oore tuntun.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Tí mo bá ti ṣòwò, jẹ́ kí n rẹ́rẹ́ jẹ ní.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Wọ́n tí mo bá ti lè, aláwọ̀ jẹ́ kí n máa bá o.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Tí mo bá ti ń fa, aláwọ̀ jẹ́ kó máa tó.
Lọ́dún tuntun, dá mi lọ́lá tuntun.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.